Ọ̀rọ̀ àṣẹ. Abá ogun ayé ẹ̀ wíjọ. Evangelist Israel Olúwaṣeun Akínwándé lọ́lọ́run ń lò lórí wákàtí ọ̀rọ̀ àṣẹ ní Kaftan Television Yorùbá Channel 132, gbogbo ọjọ́ ìsinmi bẹ̀rẹ̀ látagogo 4:30, ọ̀rọ̀ àjáde, àṣẹ àtẹ̀lé. Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Gbogbo ogun ọjọ́ pípẹ́
lọ́wọ́ ogun ayé.
Lolúwa ṣẹ́gun wọn.
Wákàtí ọ̀rọ̀ àṣẹ.
Pẹ̀lú bàbá ọ̀rọ̀ àṣẹ.
Bàbá ọba ayé ẹ̀rí jọ.
Lórí StarTimes.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Channel 132.
Lọ́wọ́ ogun ayé.
Wọ́n pàdé Jésù Kristi.
Wákàtí ọ̀rọ̀ àṣẹ.
Ó máa bá ẹ ṣe tirẹ̀.
Bàbá ọba ayé ẹ̀rí jọ.
Alágbára lọ́lọ́run wa, Ọlọ́run tí a ń sìn o, tó bá sọ̀rọ̀ àmúṣẹ, Jésù a lè wí lè ṣe. Alágbára lọ́lọ́run wa, Ọlọ́run tí a ń sìn o, tó bá sọ̀rọ̀ àmúṣẹ, Jésù a lè wí lè ṣe. Bẹ́ẹ̀ ni, alágbára ni bàbá, alágbára ni Ọlọ́run alààyè, alágbára ni bàbá tí Ọlọ́run ń lò lórí wákàtí ọ̀rọ̀ àṣẹ. Tó bá ti sọ̀rọ̀ báyìí, ó dẹ̀ máa mú iṣẹ́ náà ni. Gbogbo èèyàn aráàlú, mo tún ti kí yín pé ẹ kú àmójúbà ètò kan, ètò kan tó jẹ́ pé ẹ ti ń dúró dè lọ́jọ́ ti tèní. Wákàtí ọ̀rọ̀ àṣẹ náà ní lórí Kaftan Television Yorùbá. Ẹ sì mọ̀ bí ọwọ́ tí a mú wọlé yẹn wípé alágbára ni Ọlọ́run wa. Kò sí gbogbo ọ̀rọ̀ tó bá ti sọ lórí ètò yìí tí kì í múṣẹ. Ẹ wò ó, tèmi á tún lágbára, á tún dùn, á tún lárinrin, nítorí pé gbogbo ogun ọjọ́ pípẹ́ ó tún máa fi ẹsẹ̀ fẹ́ nínú ayé wa lọ́jọ́ tèní. Bí mo ti máa ń fọ rere fún wa, ẹ bá mi tètè máa ti àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí gbogbo àwọn èèyàn yín pé ètò yìí ó ṣẹ̀ṣẹ̀ ń gun orí afẹ́fẹ́ báyìí ní gbogbo ibikíbi, ìpè káwọn náà kọ́ tètè máa ṣí móhùnmáwòrán wọn sí channel 132 lórí StarTimes. Ó yá, ìyá Rọ́mọkẹ́, ó yá, bá ń pe àbúrò yín tó wà ní òkè Ògùn yẹn, ẹ̀yin náà bá ń pe bọ̀dá yín tó wà ní Iléṣà, wípé káwọn náà kàn ṣí tẹ́lì wọn sí channel 132 lórí StarTimes, kájọ tún gbàdúrà lẹ́nìí, kájọ gbọ́rọ̀ Ọlọ́run. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ bàbá wa tí Ọlọ́run ń lò fún wákàtí ọ̀rọ̀ àṣẹ àjọdé sórí ètò náà ní Evangelist Israel Olúwaṣeun ọmọ Akínwándé. Àwọn náà ti wà ń kalẹ̀, wọn àdìgbé bàbá wa, ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò sá.
Àǹtí Ọlá, Àdúrà yín á gbà lórúkọ Jésù.
Àmín Jésù.
Èní jẹ́ Sunday kìíní nínú oṣù kejì ọdún.
Bẹ́ẹ̀ ni sà.
Mo gbàdúrà fún àánú Olúwa á fọwọ́nú ayé yín.
Àmín Jésù.
Ìrànwọ́ Ọlọ́run yóò gbé yín dìde.
Àmín Jésù.
Ohun rere tí ọkàn yín fẹ́. Oṣù yìí náà tún la tún wà yìí.
Ó tún ti ń lọ.
Gbogbo ẹ̀yin èèyàn, èmi oṣù yìí ní ọjọ́ bí àǹtí Ọlá o.
Olúwa. Ọdún yìí tún ti ń lọ.
Mo gbàdúrà fún yín pé ohun rere tí ọkàn yín fẹ́, Olúwa kó ṣe fún yín.
Bẹ́ẹ̀ni. Àmín Jésù.
Ìrànwọ́ tó kọjú ọgbọ́n àti òye lórúkọ Jésù, ó yá, Ọlọ́run kó gbé dìde fún yín.
Àmín Jésù.
Ẹ ní kúkú òjijì.
Àmín Jésù.
Ayé ò ní fi yín ṣẹ̀sín.
Àmín Jésù.
Ẹ ní ṣẹlẹ́yà.
Àmín Jésù.
Ẹ̀mí yín á gùn.
Àmín Jésù.
Nínú iṣẹ́ yìí, gbogbo ayé wọn á gbóhùn yín sí rere.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Mo gbàdúrà fún iléeṣẹ́ Kaftan, kò ní jóná.
Àmín Jésù.
Iléeṣẹ́ yìí ò ní wálẹ̀.
Àmín Jésù.
Iléeṣẹ́ yìí ò ní dàrú.
Àmín Jésù.
Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ iléeṣẹ́ yìí lórúkọ Jésù ti Násà, wọn ò ní rógun àkóbá.
Àmín Jésù.
Òkè òkè lẹ máa máa lọ.
Àmín.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àǹtí Ọlá.
Yes sir.
Mo fẹ́ kí àwọn ènìyàn, gbogbo àwọn èèyàn tó wà nílé, mo fẹ́ kó jẹ́ ká jọ dúró, a jọ fẹ́ gbàdúrà. Orílẹ̀-èdè yìí nílò àdúrà.
Bẹ́ẹ̀ ni sà.
Bíbélì ní pé gbàdúrà fún Jerusalem, nítorí pé àwọn tó gbàdúrà fún Jerusalem, wọ́n á ṣe Wọ́n á ṣe rere.
ṣe rere. Bẹ́ẹ̀ ni sà.
Orílẹ̀-èdè yìí nídìí àdúrà.
Yes sir.
Gbogbo ẹ̀yin ènìyàn, ẹ gbọ́ lẹ́nu mi lónìí. Orílẹ̀-èdè Nàìjíríà nílò àdúrà.
Ó nílò àdúrà.
Ó nílò àdúrà.
Bẹ́ẹ̀ ni, a nílò àdúrà, yes sir.
Àǹtí Ọlá, ohun tó ń ṣẹlẹ̀ nínú oṣù yìí ni pé a fẹ́ dìbò.
A fẹ́ dìbò.
A fẹ́ yan Olórí orílẹ̀-èdè tuntun.
Olórí Orílẹ̀-èdè tuntun.
Ṣùgbọ́n ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi.
Lórúkọ Jésù.
Ọlọ́run ní sọ fún yín wípé ní ìwòyí ọ̀la.
Ní ìwòyí ọ̀la.
Ohun tá a rán sórí, ohun tá a rán mi fún orílẹ̀-èdè yìí nìyẹn.
Mákàdá yìí dàbà Sáńdáyà dàbà.
Pé ní ìwòyí ọ̀la.
Ní ìwòyí ọ̀la.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa o. Ọlọ́run máa shock àwọn èèyàn.
Hey, Olúwa o.
Ó máa surprise àwọn èèyàn. Ohun tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé Ọlọ́run ń bẹ síbẹ̀.
Ó ń bẹ.
Ó ń bẹ bíi tàtijọ́.
Ó ń bẹ láàyè.
Àwa là sin bàbá bíi tàtijọ́.
Oh yes.
Ẹ gbọ́ ohùn Olúwa lọ́sàn-án yìí o.
Líbá kàdàyàdà sáńdáyàdàbà.
Ohun tólúwa ní sọ fún yín ni pé ní ìwòyí ọ̀la, ohun ọ̀tun máa ṣẹlẹ̀.
Hey. Ní ìwòyí ọ̀la. Àmín Jésù.
Ẹ gbọ́ ohun tólúwa lòun fẹ́ ṣe ní ti orílẹ̀-èdè yìí ní ìwòyí ọ̀la.
Hey. Olúwa o. Ní ìwòyí ọ̀la.
Ẹ bá mi ṣí ìwé Isaiah 43.
Yes sir.
Ọbẹ̀ ní ọ̀rọ̀ Olúwa ti jáde lọ́sàn-án yìí. Ibẹ̀ ni ọ̀rọ̀ Olúwa ti jáde lọ́sàn-án yìí fún orílẹ̀-èdè Nàìjíríà.
Chapter what, sir?
Ẹ̀yin èèyàn, ẹ gbọ́ o. Ohun Olúwa lélẹ́yìí o. Ohun tóluwa lòun fẹ́ ṣe lórílẹ̀-èdè yìí ní ìwòyí ọ̀la.
Lórúkọ Jésù. Ní ìwòyí ọ̀la.
Ẹ gbọ́ o, ìwòyí ọ̀la lè jẹ́ ọ̀la.
Hey.
Ìwòyí ọ̀la lè jẹ́ ọ̀sẹ̀ tó ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìwòyí ọ̀la lè jẹ́ oṣù tó ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìwòyí ọ̀la ó lè jẹ́ oṣù 2 sísìn.
Bẹ́ẹ̀ni.
Ìwòyí ọ̀la ó lè jẹ́ oṣù 3 sísìn.
Yes sir.
Ìwòyí ọ̀la ó lè jẹ́ oṣù 4 sísìn.
Bẹ́ẹ̀ni sir.
Ṣùgbọ́n ohun tólúwa ní sọ fún orílẹ̀-èdè yìí, ó ní pé ní ìwòyí ọ̀la.
Lórúkọ Jésù. Ní ìwòyí ọ̀la.
Ẹ̀yin ènìyàn, ẹ gbọ́ o.
Ẹ gbọ́.
Ẹ gbọ́ ohun tí Olúwa sọ o.
Yes sir.
Ní ìwòyí ọ̀la.
Hey.
Ohun tó ní bá yín fi sọ̀rọ̀ ní ìwòyí ọ̀la, òun ni nínú ìwé Isaiah 43. Ẹ bá mi kà á láti 18.
Verse 18.
Ẹ kí ló sọ pé?
Ẹsẹ̀ 18.
Ẹ kí ló ń tó wí o?
Ẹ má ṣe rántí nǹkan tí ìṣáájú mọ́.
Ohun tólúwa ní sọ fún yín ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ má ṣe rántí nǹkan tí ìṣáájú mọ́.
Àti nǹkan tí àtijọ́.
Àti ohun tí àtijọ́, ìlàkọjá tá ń là kọjá.
Ẹ má ṣe rò wọ́n.
Wàhálà tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí.
Hey.
Ọ̀wọ́n gógó tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí.
Hey.
Petrol scarcity tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí. Gbogbo wàhálà ajínigbé tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí.
Hey.
Ohun tólúwa ní wí fún yín ni wípé ẹ má ṣe ṣe ìrántí rẹ̀ mọ́.
Lebo kàyídà sanda yadaba. Oh yes.
Nítorí pé ní ìwòye ọ̀la, ẹ̀gbọ́n tólúwa ló máa ṣẹlẹ̀ o.
Ní ìwòyí ọ̀la. Kíyèsí.
Kíyèsí.
Èmi ò ṣe ohun tuntun kan.
Mahikadari suka baya ekekuri abalikata.
Hey. Níbàdàkàsọ̀dà.
Ohun tólúwa ní wí fún yín ni wípé òun yóò ṣe ohun tuntun kan lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn ní ìwòyí ọ̀la.
Hey.
Olúwa ló ní wí fún yín wípé òun yóò ṣe ohun tuntun kan.
Líkàbà sádàdàbà. Hey, nísinsìnyí.
Ó ní nísinsìnyí.
Ni yóò sì hù jáde.
Ohun tuntun tí Olúwa máa ṣe máa wù jáde o.
Hey.
Níbi tẹ́ ẹ̀ fojú sí.
Yes, Lord.
Ohun tẹ́ ò rò.
Hey.
Ibi tí ẹ̀ ò tí ẹ̀ wẹ́ gbà á.
Hey.
Tẹ́ ẹ̀ tí ẹ̀ rò gbà.
Lórúkọ Jésù.
Olúwa lówó ṣe ohun tuntun kan.
Yes.
Ó nísinsìnyí ó lè máa wù jáde.
Yes.
Káòrì màsáàdì Mẹ́lẹ́kẹ̀dàbà ó ní àtẹ̀mí àti ìwọ àti gbogbo ojú tó wọ̀ mí, gbogbo wa la ó rí o.
Ẹ̀yin kì yóò mọ̀ bí. Líbó kàsádà.
Gbogbo wa la ó rí o.
Lórúkọ Jésù.
Ohun tólúwa fẹ́ ṣe, ohun tó fẹ́ ṣe láìpẹ́, Olúwa fẹ́ la orílẹ̀-èdè yìí kọjá.
Oh, yes. Oh, yes.
Ó fẹ́ ṣòwò àrà tóun ìyanu.
Lórúkọ Jésù.
Olúwa fẹ́ rìn lọ́nà àrà. Olúwa fẹ́ jẹ́wọ́ agbára rẹ̀.
Hey.
Olúwa fẹ́ jẹ́rìí ara rẹ̀. Ó ní wí fún yín o. Ó ní wí fún yín o. Ó ní wí fún yín o. Ó ní wí fún yín o.
Lórúkọ Jésù.
Ní ìwòyí ọ̀la, òun yóò sì ṣe ohun tuntun kan.
Hey. Oh yes.
Ó yẹ ohun tuntun yẹn yóò sì wù jáde. Àtẹ̀mí àti ìwọ, a ó sì fojú wa rí.
Hey.
Kí lóhun tuntun tólúwa lòun fẹ́ ṣe?
Yekebo sanda.
Ẹ bá mi sọ ohun tuntun tólúwa lòun fẹ́ ṣe.
Ó ní lóòótọ́.
Ó ní lóòótọ́.
Èmi ò la ọ̀nà nínú aginjù.
Mẹ̀lú kàbálí àdàbà.
Hey.
Láàárín aginjù Nàìjíríà.
Yes.
Níbi tó dàbí pé Nàìjíríà ti ń sink.
Oh, yes.
Níbi tó dàbí pé ohun gbogbo ti dàrú. Níbi tó dàbí pé kò sí nǹkan tó dáa mọ́.
Oh, yes. Hey.
Níbi tó dàbí pé ọ̀wọ́n gógó orílẹ̀-èdè yìí lẹ̀.
Olúwa o.
Níbi tó dàbí pé ohun gbogbo ti wá dojúrú.
Yíkádàbà sítáyàdàbà.
Olúwa ní kí n wí fún yín o. Olúwa yóò sì la ọ̀nà.
Yes.
Ohun tọ́lúwa ní wí fún ẹ ní pé lórílẹ̀-èdè Nàìjíríà yẹn, òun yóò dìde.
Mádìkàdàbà.
Òun yóò sì la ọ̀nà nínú ọwọ́ agbára tó fi ń jẹ́ Olúwa.
Yes, Lord. Yeah. Oh yes.
Ẹ gbọ́ ohùn Olúwa.
Yes, sir.
Òun ni wípé ní ìwòyí ọ̀la, Olúwa yóò sì lànà.
Ní ìwòyí ọ̀la. Hey.
Olúwa yóò sì lànà.
Ní aginjù.
Olúwa yóò sì lànà.
Hey.
Láàárín aginjù Nàìjíríà, Ọlọ́run lòun yóò dìde.
Bẹ́ẹ̀ni.
Òun yóò sì la ọ̀nà.
Oh yes.
Ohùn Olúwa lẹ̀ ń gbọ́ lọ́sàn-án yìí.
Ẹ o.
Ọlọ́run yóò lànà.
Ní aginjù.
Nínú aginjù.
Àti odò ní aṣálẹ̀.
Ẹ gbọ́, nínú aṣálẹ̀ Nàìjíríà.
Lebo kàdáyàdàbà.
Olúwa yóò sì mú odò jáde. Olúwa yóò sì mú omi sun jáde.
Lékéde yédèbò sí ń dáyàdàbà kíkà yìí dà.
Egegeru tóbílì gàtàzà.
Hey.
Ó ní òun yóò sì mú omi jáde nínú aṣálẹ̀ Nàìjíríà.
Oh, yes.
Ohun tólúwa ní sọ fún ẹnìyẹn.
Oh, yes. Yes, Lord.
Nínú oṣù tá a wà yìí o, Olúwa máa lànà fórílẹ̀-èdè yìí.
Àmín Jésù.
Ohun tó dàbí ipò ti dojúrú.
Oh yes.
Ohun tó dàbí pé kò sí ọ̀nà.
Yes, Lord.
Ohun tó dàbí pé kò sí àtúnṣe. Ọwọ́ agbára Ọlọ́run fẹ́ la orílẹ̀-èdè yìí kọjá.
Oh yes.
Ó fẹ́ ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu.
Bẹ́ẹ̀ni.
Ó fẹ́ dá ìkólọ Nàìjíríà padà.
Oh yes.
Ọwọ́ agbára Ọlọ́run fẹ́ jẹ́rìí ara rẹ̀.
Lórúkọ Jésù.
Ó ní nínú aginjù orílẹ̀-èdè yìí, nínú aṣálẹ̀ orílẹ̀-èdè yìí, òun yóò sì mú omi jáde.
Oh yes.
Kí lolúwa tún lòun máa ṣe o?
Àwọn ẹranko ìgbẹ́ yóò yìn mí lógo.
Ẹ gbọ́ o, àtẹranko àti ènìyàn, wọ́n ó sì yin Olúwa lógo.
Àwọn dírágónì àti àwọn òwìwí.
Àwọn wo ni dragoni? Àwọn dragoni àti àwọn òwe wọ́n máa ṣe kí ni?
Wọ́n yìn mí lógo.
Wọ́n ó yin Olúwa lógo.
Nítorí èmi ò fún wọn ní omi ní aginjù.
Ẹ gbọ́, Olúwa ní òun máa fún wọn ní omi ní aginjù.
Àti odò ní aṣálẹ̀.
Odò ní aṣálẹ̀ Nàìjíríà.
Láti fi ohun mímu fún àwọn ènìyàn mi.
Láti fi ohun mímu fún àwọn ènìyàn rẹ̀.
Àyànfẹ́ mi.
Nítorí àwa àyànfẹ́, Olúwa lòun máa dìde nínú agbára.
Yes, Lord.
Òun yóò sì mú omi jáde nínú aṣálẹ̀. Òun yóò sì fún àwọn àyànfẹ́ rẹ̀ ní omi mu.
Àwọn ènìyàn yìí ni mo ti mọ̀ fúnra mi.
Olúwa lòun ti mọ̀. Gbọ́ gbọ́ ohùn Olúwa lẹ́nu mi lọ́sàn-án.
Yékébò síndàyà.
Olúwa lòun ti mọ àwọn ènìyàn tóun fẹ́ lò fúnra rẹ̀ òun.
Yes.
Olúwa ní òun ti gbé àwọn ènìyàn tóun fẹ́ lò fún ìyípadà Nàìjíríà.
Yes.
Òun ti gbé wọn dìde. Ẹ ò tí ì mọ̀ o. Ẹ̀yin ènìyàn tẹ́ ń wò mí, ẹ ò tí ì mọ̀ o.
Oh yes.
Olúwa ti mọ̀ o.
Oh yes.
Ó dẹ̀ ní òun fúnra ra òun lòun fẹ́ yàn wọ́n.
Hey.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi báyìí.
Malika dayadaba.
Olúwa fúnra rẹ̀ ló fẹ́ yan olórí o.
Lórúkọ Jésù.
Olúwa fúnra rẹ̀ ló fẹ́ yan olórí.
Oh yes.
Òun ló fẹ́ gbé olórí dìde.
Oh yes.
Àṣẹ jáde.
Hey.
Ọwọ́ agbára wo ló fẹ́ dì í lọ́wọ́?
Lórúkọ Jésù.
Mo rán idà Ẹlẹ́dùmarè.
Makada yadaba.
Lórúkọ Jésù, kó gé ọwọ́ yẹn dànù.
Àmín Jésù.
Mahari gadaba hutariaba.
Líkàdà yìí dàbà.
Egegege rosaparia.
Lórúkọ Jésù.
Ọwọ́ agbára wo ló fẹ́ dí iṣẹ́ Olúwa dúró?
Hey.
Ọwọ́ agbára wo ló fẹ́ dá iṣẹ́ yẹn rú? Mo gbàdúrà.
Makada yadaba.
Mo rán idà Ẹlẹ́dùmarè.
Lórúkọ Jésù.
Ó yá, kó gé ọwọ́ yẹn dànù.
Àmín Jésù.
Ẹ gbọ́ ohun tólúwa sọ. Ó lóun fúnra rẹ̀ òun lòun yan ẹni tó fẹ́ ṣe ohun tóun sọ yìí.
Oh yes.
Olúwa ló fẹ́ yàn lónú oṣù yìí o. Kò ń ṣe ènìyàn ló fẹ́ yàn.
Oh yes.
Nítorí náà lolúwa ṣe ní wí fún yín pé ní ìwòyí ọ̀la, Nàìjíríà máa di ọ̀tun.
Hey. Ní ìwòyí ọ̀la. Àmín Jésù.
Ní ìwòyí ọ̀la, ohun tó dàbí wípé ó dojúrú lórílẹ̀‐èdè Nàìjíríà, lórúkọ Jésù.
Ní ìwòyí ọ̀la. Oh, kíkàdà yàdàbà.
Ti Násárẹ́tì.
Lórúkọ Jésù.
Olúwa máa wójútu sí i.
Àmín Jésù.
Ohun tó sọ nìyẹn o.
Yes, sir.
Ó ní òun yóò sì mú omi jáde nínú aṣálẹ̀.
Oh yes.
Òun yóò sì la ọ̀nà nínú aginjù.
Oh yes.
Ó ní àwọn ẹranko ìgbẹ́ wọ́n yin òun lógo.
Yes.
Ẹ gbọ́ ohun tólúwa lòun máa ṣe o. Nínú ìwé Second King. Nínú ìwé Second King.
Àwọn ọba kejì.
Ìwé Second King. Orí 7. Orí 7.
Orí 7.
Orí 7. Ọ̀rọ̀ Olúwa ń jáde lọ́sàn yìí o. Ẹni tó bá ní etí kó gbọ́ ohun tí Olúwa ń sọ o.
Ohun tí ẹ̀mí ń sọ.
Ẹni tó bá ní etí kó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ o.
Yíkàdàbà.
Ohun tólúwa fẹ́ ṣe lórílẹ̀‐èdè yìí rẹ̀ o.
Ẹ o.
Ẹni tó bá létí kó gbọ́ o.
Ee.
Olúwa fẹ́ gba ìjẹ orílẹ̀-èdè yìí jẹ́ o.
Ee.
Olúwa fẹ́ la orílẹ̀-èdè yìí kọjá o.
Oh yes.
Ọwọ́ agbára Ọlọ́run fẹ́ rìn lórílẹ̀-èdè yìí o.
Oh yes.
Olúwa fẹ́ jẹ́rìí ara rẹ̀ lórílẹ̀-èdè yìí o.
Oh yes.
Olúwa fẹ́ yí orílẹ̀-èdè yìí padà.
Yíkàdàbà síndàyàdàbà.
Ìyípadà ńlá fẹ́ ṣẹlẹ̀ o. Ìyanu fẹ́ ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà.
Oh yes. Lékebo síndàyàdàbà.
Ẹ gbọ́ ohun tólúwa ń sọ o.
Ee.
Ẹ gbọ́ ohun tọ́lọ́run ń sọ o.
Ẹ o.
Second King chapter 7.
Ee.
Ẹ bá mi kà á látòrí kìíní.
Ee.
Ohun tólúwa fẹ́ ṣe ni mo sọ yìí o.
Olúwa o. Ní ìgbà náà ni Èlíṣà wí pé.
Ẹ̀hẹ́n, mo ń gbọ́ yìí. Èlíṣà sọ wípé.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Ẹ̀yin èèyàn Nàìjíríà, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lọ́sàn yìí.
Ee, báyìí ni Olúwa wí.
Ohùn Olúwa ló fọ̀hùn lọ́sàn yìí.
Ní ìwòyí ọ̀la
Lórí àmàlàkàdá.
ni a ó ta òṣùwọ̀n ìyẹ̀fun kíkún kan náà.
Olúwa ń fọ̀hùn pé ní ìwòyí ọ̀la.
Ee.
Ọ̀wọ́n gógó tó wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà yìí.
Ẹ o.
Ọwọ́ agbára Ọlọ́run fẹ́ sọ di ẹ̀rọ.
Àmín Jésù.
Mẹ̀rìnà balùkárí àbásábíà.
Makada yadaba.
Egegeruta liblegede.
Malida yidaba.
Marada boshatariaba.
Hey.
Elikadaliaba sọkọdelia.
Lórúkọ Jésù.
Idalaba sakadile kẹtẹlia.
Mádàkà yídàbà, sítádà yadaba.
Ọwọ́ agbára Ọlọ́run fẹ́ la orílẹ̀-èdè yìí kọjá.
Oh yes.
Ìmì lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́.
Hey.
Ìmì líle. Ó fẹ́ lù lórílẹ̀-èdè yìí.
Ekebo sínda yadaba.
Lálù ńlá fẹ́ là.
Lórúkọ Jésù.
Ọwọ́ agbára Ọlọ́run fẹ́ ṣe ìyípadà ńlá.
Lórúkọ Jésù.
Aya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 .
Hey.
Bàbá mi tó dé ọlọ́, bàbá mi tó dá ayé àti ọ̀run.
Oh yes.
Ó fẹ́ mi orílẹ̀-èdè Nàìjíríà Ó fẹ́ ṣe àtúnṣe ńlá lórílẹ̀-èdè Nàìjíríà.
Oh yes. Oh yes.
Ọwọ́ agbára Ọlọ́run fẹ́ ṣe àtúnṣe ńlá lórílẹ̀-èdè Nàìjíríà.
Oh yes.
Ó wí pé ní ìwòyí ọ̀la.
Ee, ni a ó ta òṣùwọ̀n ìyẹ̀fun kíkún kan náà.
Gbogbo àwọn nǹkan tó le koko tó dàbí ipò wọn.
Ní ṣẹ́kẹ́lì kan.
Ó ní ọwọ́ agbára Ọlọ́run yóò sì sọ di ẹ̀rọ.
Amen.
Wòlíì Èlíṣà ló ń sọ fún wọn bẹ́ẹ̀. Ó ní ẹ gbọ́ ní ìwòyí ọ̀la o.
Oh yes.
Ohun tó dàbí ipò le koko tó dàbí ipò ayé fẹ́ parẹ́.
Ee.
Ó ní Ọlọ́run fúnra ara rẹ̀ yóò la ilẹ̀ Samaria kọjá.
Yes. Bẹ́ẹ̀ni.
Wòlíì kan dẹ̀ dìde. Ó ní bí Olúwa fúnra rẹ̀ sọ̀kalẹ̀ láti òkè wá. Kò dẹ̀ ń ṣẹ́jú ẹ̀ o. Ó wò pé bí nǹkan ṣe le tó.
Ee.
Bí nǹkan ṣe le tó lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ee.
Tó dàbí ipò le.
Lórúkọ Jésù.
Ó le tó bẹ́ẹ̀ ní Samaria wípé wọ́n ti ń pa ọmọ ara wọn jẹ.
Lórúkọ Jésù. Ee.
Ṣùgbọ́n ní ìgbà tí ọwọ́ agbára Ọlọ́run sọ̀kalẹ̀.
Tó dé.
Agbára yí ọwọ́ padà.
Yes.
Agbára pààrọ̀ ìjọba.
Yes, Lord.
Agbára mú ọ̀pọ̀ wá.
Ee.
Agbára sọ ọ̀wọ́n gógó ó sọ dídí kákẹ́ rọ̀rọ̀.
Olúwa o. Lórúkọ Jésù.
Ó gbàdúrà. Ọwọ́ agbára Ọlọ́run tó rìn ní Samaria ní ìgbàanì.
Lórúkọ Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ rí àmì ṣe lọ́sọ̀ yìí lórúkọ Jésù nínú oṣù yìí, ó yẹ kó rìn lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àmín Jésù.
Ó ní ní ìwòyí ọ̀la.
Ní ìwòyí ọ̀la.
Ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ ní Samaria o.
Yes, sir.
Ẹ bá mi ka verse 16.
Verse 16.
Ohun tó fẹ́ ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ee.
Meluta hendalibo ṣáàjà.
Makada yadaba. Linda yika sata yadaba.
Egegege musupregede lusambaliagada. Malika tulia basharia balaketeliadaba.
Ee.
Verse 16, kí ni nǹkan tó sọ mẹ́?
Àwọn ènìyàn sì jáde lọ.
Àwọn ènìyàn jáde.
Wọ́n sì kọ́ ibùdó àwọn ará Síríà.
Wọ́n kọ́ ibùdó àwọn ará Síríà.
Bẹ́ẹ̀ ni à ń ta òṣùwọ̀n ìyẹ̀fun kíkún kan náà ní ṣẹ́kẹ́lì kan.
Gẹ́gẹ́ bí wòlíì Èlíṣà bó ṣe sọ bẹ́ẹ̀ gẹ́gẹ́ lórí. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi lọ́sàn yìí.
Ẹ o.
Àṣẹ Olúwa jáde.
Oh yes.
Ohun Gbogbo tó dàrú lórílẹ̀‐èdè Nàìjíríà yìí.
Lórúkọ Jésù.
Mo pa á láṣẹ láàárọ̀ yìí ọlọ́sàn yìí o.
Mọ́líkàdíyàdàbà.
Ní ìwòyí ọ̀la.
Lórúkọ Jésù.
Ó yá kó di ẹ̀rọ.
Àmín Jésù.
Àṣẹ Olúwa jáde lọ́sàn yìí o.
Ó jáde o.
Ọ̀wọ́n gógó tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí.
Lórúkọ Jésù.
Lórúkọ Jésù, ó yá kó di ọ̀pọ̀.
Àmín Jésù.
Ọwọ́ agbára Ọlọ́run tó rìn ní Samaria ní ìgbàanì.
Lórúkọ Jésù.
Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Ọlọ́run Bàbá.
Ẹ o.
Ní orúkọ Ọlọ́run Ọmọ. Ní orúkọ Ọlọ́run Ẹ̀mí Mímọ́.
Ee. Oh yes.
Lórúkọ Jésù, ó yẹ kó rìn ní Nàìjíríà.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ ṣàmì lórúkọ Jésù, ẹ máa jọ̀pọ̀.
Àmín Jésù.
Gbogbo àwa tá a ṣàmì lórúkọ Jésù, a máa rí àlàáfíà Nàìjíríà.
Àmín Jésù.
Gbogbo ẹni tó ń lùlù kó dàrú lórílẹ̀‐èdè yìí.
Lórúkọ
Àṣẹ Olúwa ni mo fi gbàdúrà lọ́sọ̀ yìí. Olúwa kó já okùn ẹ̀mí wa.
Àmín Jésù.
Gbogbo ẹni tí ò fi àlàáfíà orílẹ̀-èdè yìí. Mo rán iná Olúwa.
Lórúkọ Jésù.
Níbo ni àmì tilẹ̀? Olúwa kó já okùn ẹ̀mí wa.
Àmín Jésù.
Gbogbo ẹni tó ń pinnu wàhálà, tó ń pinnu wàhálà, tó ń pinnu wàhálà, tó ń pinnu wàhálà lórílẹ̀-èdè yìí, àṣẹ Olúwa ni mo fi sọ̀rọ̀.
Lórúkọ Jésù.
Ilẹ̀ Olúwa kó lanu kó gbé wọn mì.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Wòlíì Ọlọ́run sọ ohun tó sọ, ó dẹ̀ wá sí ìmúṣẹ.
Yes, sir. Hey.
Ohun gbogbo tí mo sọ lọ́sọ̀ yìí nípa ti Nàìjíríà, lórúkọ Jésù, ó yá kó wá sí ìmúṣẹ.
Lórúkọ Àmín Jésù.
Ẹ bá mi ka Joshua, ìwé Joshua. Ohun mẹ́ta tí Ọlọ́run fẹ́ sọ tó fẹ́ ṣe, òun ni mò ń sọ yẹn.
Joshua.
Èkíní, ó wá láti inú ìwé Isaiah 43:18. Èkejì, ó wá láti Second King chapter 7 verse 1 and 2, 16 and 17. Ẹlẹ́ẹ̀kẹta, ohun t'Olúwa fẹ́ ṣe, Joshua 11:6. Joshua 11:6.
Joshua 11.
11:6.
Orí 11 ẹsẹ̀ 6.
Bẹ́ẹ̀ ni, ẹsẹ̀ 6. Kí ló ń tó sọ ń bẹ̀? Joshua 11:6. Joshua 11:6.
Olúwa sì wí fún Joshua pé.
Olúwa sọ fún Joshua wípé.
Má ṣe bẹ̀rù.
Má ṣe bẹ̀rù.
Nítorí wọn.
Nítorí àwọn ọ̀tá orílẹ̀-èdè yìí.
Nítorí ní ọ̀la.
Ó ní nítorí ní ìwòyí ọ̀la.
Ní àkókò yìí.
Nírú àkókò bí irú eléyìí.
Èmi ò fi gbogbo wọn tọrẹ níwájú rẹ ní pípa.
Maluri abasaka di abaleke deli broteli gadaba. Igegeruta bila dili katabiala.
Libo kandaya sandaya.
Irikotari boshata librekede.
Hey.
Liru malika dusa bari keteli gede.
Hey.
Imbrokutoli brada yekedeliga.
Lakadayada basundayadaba.
Ikuri Àṣẹ Olúwa jáde lọ́sàn yìí o. Gbogbo àwọn ọ̀tá ìṣerere orílẹ̀-èdè yìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa ti wí, ní ìwòyí ọ̀la, agbára Ọlọ́run kò ṣe wọ́n ṣègbè. Lórúkọ Jésù, ó yẹ kó ṣègbè dànù.
Àmín Jésù.
Lórúkọ Jésù, kó ṣègbè dànù.
Àmín Jésù.
Lórúkọ Jésù, kó ṣègbè dànù.
Àmín.
Lórúkọ Jésù, kó ṣègbè dànù.
Àmín Jésù.
Gbogbo àwọn tí ò fẹ́ orílẹ̀-èdè yìí fún àlàáfíà.
Hey.
Gbogbo àwọn tó ń fi ara rin orílẹ̀-èdè yìí, gbogbo àwọn tó ń mú orílẹ̀-èdè yìí tó ń dá wàhálà lẹ̀.
Lórúkọ Jésù.
Ili karimu saliada. Egeruta beli katayagada.
Hey.
Maruda libra sekedelia.
Lórúkọ Jésù.
Igekuria marato sekatalia.
Hey.
Mo bẹ̀ Ọlọ́run àwọn apọ́stẹ́lì.
Bàbá o.
Mo pàṣẹ nínú ìpè. Lórúkọ Jésù ti Násárẹ́tì.
Hey.
Ọlọ́run kò fi wọ́n ṣègbé dànù.
Àmín Jésù.
Ọlọ́run sọ fún Joshua wípé ó ní ní ìwòyí ọ̀la, ní àkókò bí èyí, gbogbo àwọn tó ń yọ Ísírẹ́lì lẹ́nu, Ọlọ́run yóò sì fi wọ́n ṣègbé dànù.
Ẹ. Hey. Hey. Bẹ́ẹ̀ni.
Tó bá ti rí bẹ́ẹ̀, orílẹ̀-èdè Nàìjíríà ní Ísírẹ́lì tiwa.
Yes.
Àṣẹ jáde lọ́sọ̀ yẹn.
Oh yes.
Gbogbo àwọn tó ń ní orílẹ̀-èdè yìí lára.
Lórúkọ Jésù.
Mo pa á láṣẹ ní ìwòyí ọ̀la.
Hey. Ní ìwòyí ọ̀la.
Olúwa fi wọ́n ṣègbé dànù.
Àmín Jésù.
Ẹ̀mí mímọ́ fi wọ́n ṣègbé dànù.
Àmín Jésù.
Olúwa fi wọ́n ṣègbé dànù.
Àmín Jésù.
Olúwa fi wọ́n ṣègbé dànù.
Àmín Jésù.
Ẹ̀mí mímọ́ fi wọ́n ṣègbé dànù.
Àmín Jésù.
Gbogbo àwọn tó ní orílẹ̀-èdè yóò ní lálàáfíà.
Hey.
Gbogbo àwọn tó ní orílẹ̀-èdè yóò ní bọ̀ sípò.
Lórúkọ Jésù.
Mo pa á láṣẹ.
Hey.
Lórúkọ Jésù, Olúwa já okùn ẹ̀mí wọn.
Àmín.
Alágbára tó ní orílẹ̀-èdè yìí ò ní nísinmi.
Lórúkọ
Gbogbo alágbára tó kó ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí tó kó jọ tó ní pé orílẹ̀-èdè yìí ò ní lálàáfíà.
Lórúkọ Jésù.
Mo rán ọ̀rọ̀ Olúwa. Mo sọ tẹ́lẹ̀ sínú omi ara àti ẹ̀jẹ̀ wọn.
Lórúkọ Jésù.
Látòrí dé ìtẹ́lẹsẹ̀. Lórúkọ Jésù, ohun gbogbo tó mí, Ọlọ́run seize ẹ̀.
Àmín Jésù.
Ìlídà rúpa gàtàlẹ́gàdà.
Malida kàyídà basanda
A gbé ohùn sókè nítorí orílẹ̀-èdè yìí.
Yes, Lord.
Àsọtẹ́lẹ̀ lọ́sọ̀ yìí wípé gbogbo ẹni tó sọ̀rọ̀ rẹ̀ dálágbára lórílẹ̀-èdè yìí.
Lekebo satadayadaba. Lórúkọ Jésù.
Tó ń fi ara ní orílẹ̀-èdè yìí.
Lórúkọ
Tí ò jẹ́ kí àlàáfíà Olúwa kó jọba lórílẹ̀-èdè yìí.
Lórúkọ Jésù.
Mo bẹ̀ Jésù lọ́sọ̀ yìí.
Makadayadaba.
Olúwa ṣe ìdájọ́ òjijì fún ọ.
Àmín Jésù.
Ẹ̀mí mímọ́ ṣe ìdájọ́ òjijì.
Àmín Jésù.
Olúwa ṣe ìdájọ́ òjijì fún ọ.
Àmín Jésù.
Ní ìwòyí ọ̀la, ara máa tu orílẹ̀-èdè.
Ní ìwòyí ọ̀la. Àmín Jésù.
Ní ìwòyí ọ̀la, ọ̀wọ́n gógó ó máa di ọ̀pọ̀.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Ní ìwòyí ọ̀la, agbára Ọlọ́run máa yí ọwọ́ padà.
Àmín Jésù. Àmín Jésù.
Ní ìwòyí ọ̀la, Nàìjíríà, gbọ́ ọ̀rọ̀ Olúwa o.
Ní ìwòyí ọ̀la. Ee.
Yóò dára fún ọ o.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbóhùn mi, àtẹ̀mí àtẹ̀yin àti gbogbo àwa táwọn wà nínú agodo yìí.
Lórúkọ Jésù.
Ní ìwòyí ọ̀la, àjọ máa jọrọ̀ orílẹ̀-èdè yìí.
Ní ìwòyí ọ̀la. Àmín Jésù.
Mẹ̀rúta bá sàkàtà.
Linda Kayida Basata Dayadaba.
Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Ọlọ́run àwọn ọmọ ogun.
Ee.
Ní ìwòyí ọ̀la, àjọ máa jọrọ̀ orílẹ̀-èdè yìí.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Wọ́n ní ní ìwòyí ọ̀la.
Ní ìwòyí ọ̀la.
Gbogbo ogun tó le nínú ayé tiẹ̀ gan, ó máa dẹ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ogun ọjọ́ pípẹ́, ó máa fẹsẹ̀ fẹ́ nínú ayé gbogbo ojú tó ti darapọ̀ mọ́ wa lórí ètò yìí lénìí.
Ní ìwòyí
Wọ́n ní egungun gbígbẹ́ òdìdé gbàgbára ọ̀tun.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ohun tó dòkú nínú ayé mi, ẹ̀ jí. Ẹ̀yin náà ẹ̀kọ́ ti yín, gbogbo ohun tó dòkú nínú ayé Nàìjíríà, lórúkọ Jésù, ó máa jí. Bí mo ti máa ń sọ fún wa wípé wákàtí ọ̀rọ̀ àṣẹ yìí, ẹ má jẹ́ ká máa fi ṣeré. Ẹ jẹ́ ká máa pàdé Ọlọ́run pẹ̀lú bàbá wa ní gbogbo aago 4:30 pátápátá ní orí Kaftan Television Yorùbá, nítorí pé agbára Ọlọ́run ó ń ṣeṣẹ́ ìyanu, ó ń ṣeṣẹ́ àmì. Ẹ ò lórúkọ Jésù, má jẹ́ ká tún ṣe tọ̀sẹ̀ tó ń bọ̀ lẹ́yìn ẹ. Bàbá wa, kó tó di pé a máa lọ tán pátápátá, fún àǹfààní àwọn tó ń ṣe ń rí yín ní ìgbà àkọ́kọ́, ẹ já pẹ̀rọ ìbánisọ̀rọ̀ fún wọn.
Ẹ nílò ìyànjú, ká gbàdúrà forílẹ̀-èdè, gbàdúrà fún ìjọ, gbàdúrà fẹ́bí, gbàdúrà fara. Pè mí sórí orí ẹ̀rọ 080 33 60 71 04.
080 33 60 71 04. Ẹ̀hẹ́n, wọ́n ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ọ̀hún ti ń lọ látìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò yìí pàápàá. Tí wọ́n bá ṣe ń darapọ̀ mọ́ wa, bàbá wa tún ti pè é fún ẹ. Pàdé bàbá wa, ẹ pè wọ́n fún ìtọ́ni, fún ẹ̀bẹ̀ àdúrà. Tẹ̀yin bá ní ẹ̀rí, ẹ pè bàbá wa, wọ́n á dá yín lóhùn. Lórúkọ Jésù Kristi, ire tèmi àti ẹ̀wọ̀n ní fi ṣe àpínlẹ̀.
Àmín Jésù.
Bàbá wa, yọ ọ̀rọ̀ àṣẹ tó kù, ẹ bá mi jù ú sí àwọn aráalé.
Àṣẹ jáde báyìí, gbogbo ẹni tó ti ní ìpinnu aburú nítorí orílẹ̀-èdè, agbára tó ba ìmọ̀ Asífẹ́tẹ́rì jẹ́, tó bá ti bẹ́ẹ̀, tó bá ti rí bẹ́ẹ̀, Ọlọ́run kó ba ìmọ̀ wọn jẹ́.
Hey! Lórúkọ Jésù. Àmín Jésù.
Gbogbo ẹni tó dìde nítorí ìdìde orílẹ̀-èdè yìí, ọ̀run kó lù wọ́n pa.
Àmín Jésù.
Ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ gbóhùn mi lọ́sàn-án yìí, mo sọ tẹ́lẹ̀ sí yín wípé àjọ máa jọrọ̀ orílẹ̀-èdè yìí.
Ẹ o. Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Àṣẹ Olúwa ni kò yí padà.
Oh yes.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ ò ká tún jọ fìrí àtayọ̀ pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Gbogbo yín náà tẹ̀sí ti gbáre lẹ́ni ajé àjẹmọ́nú fún wa. Bàbá wa, kájọ máa juwọ́ sáwọn aráàlú kó dàbọ̀ tún dìgbà kan náà.
God bless you.
Bye bye. Ọ̀rẹ́ wa, gbà tú sílẹ̀ lọ́wọ́ ogun ayé. Wákàtí ọ̀rọ̀ àṣẹ abá ogun ayé ẹ̀ wíjọ. Evangelist Israel Olúwaṣeun Akínwándé lọ́lọ́run ń lò lórí wákàtí ọ̀rọ̀ àṣẹ ní Kaftan Television Yorùbá, channel 13.
4:30 ọ̀rọ̀ ajáde, àṣẹ àtẹ̀lé. Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Gbogbo ogun ọjọ́ pípẹ́.
Lọ́wọ́.